أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Gbogbo ọpẹ́ tí Ọlọ́run ọba àlékè ọlá ní í ṣe. Àlékún kí àti gẹ̀kú mọ́ bá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa wípé ìpele tó kọ̀kú sí àṣekágbá nínú ìdíje ti 32 FM Ramadan Islamic Quiz and Quran Competition pé yóò gbìnàyà láàárọ̀ tòní. Nínú kádàrá Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n gba fọ́ọ̀mù, gbogbo wọn náà ni wọ́n wá kópa nínú ìdíje tí kò mẹsẹ̀ ó yọ tá a mọ̀ sí knockout stage lánàá. Àmọ́ nínú kádàrá tọlọ́run, àwọn márùn-ún náà ni wọ́n yan yọ. Ìdí rèé tó fi jẹ́ pé láàárọ̀ tòní a ní Ali Imran Ọpẹ́yẹmí tóun ṣe pò kínní láti Group A, Adéwọlé Mọ̀rídíyà pò kínní láti Group B, Bámigbádé Tọ́yìb Akóredé pò kínní láti Group C, Isaac Muhammad Kunfayakun pò kínní láti Group D, Mansur Abdulkudus òun náà ló súnmọ́ ẹni tó ṣe pò kínní pẹ́kípẹ́kí ní Group D tí a sì fún láǹfààní pé kó yan yọ sí semi-final. Ali Imran Ọpẹ́yẹmí ọmọ ọdún 12, Adéwọlé Mọ̀rídíyà 13 years, Bámigbádé Tọ́yìb Akóredé 14 years, Isaac Mahmood Kunfayakun ọmọ ọdún 15, 15, Mansur Abdulkudus ọmọ ọdún 10, òun náà ló kéré jù. Ní báyìí á bẹ̀rẹ̀ kínní ọ̀hún, ìbéèrè àti ìdáhùn tá a fi mọ àwọn méjì wo ni yóò yan yọ sí ipò àṣekágbá. Oríṣi ọ̀nà mẹ́rin sí márùn-ún, ọ̀nà márùn-ún, igun márùn-ún, òun náà ni ẹ ti dáhùn béèrè. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi, mo rò pé gbogbo yín ń gbọ́ mi pátápátá. Ẹ dáhùn béèrè nípa tawhid, ìmọ̀ nípa ìmọ̀ náà lọ́kan. Bákan náà lágbọn ti Quran Kareem, àwọn obìnrin lèrè lápá àti bẹ̀yẹn náà. Nípa ti àgbọ́yé ẹ̀sìn tí àwọn àfáà tí wọ́n ń pè ní fíkè súnà. Bákan náà nípa ti alhadith, ọ̀rọ̀ ńṣẹ́lá Ànábì wa Muhammad, ẹ dáhùn béèrè ńbẹ̀. Bákan náà lágbọn ti tàrík tá a mọ̀ sí sihirọ̀, ìyẹn ìtàn, ẹ dáhùn béèrè ńbẹ̀. Ẹnì kọ̀ọ̀kan yín ẹ dáhùn béèrè kọ̀ọ̀kan ní igun kọ̀ọ̀kan, ó túmọ̀ sí pé ìbéèrè márùn-ún márùn-ún lẹ́ẹ̀dáhùn. Ẹ má sì dáhùn béèrè tiẹ̀ dáadáa, ó ti gba máàkì 5, ìbéèrè kan máàkì 5. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi yé dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè. Naam, inshallah, ṣáà ti rẹ́dì, ṣáà ti ṣetán. Ẹ sọ̀rọ̀, àwọn aráalé ò gbọ́ yín.
Naam.
A kọ́kọ́ bẹ̀rẹ̀ láti apá bí ìyẹn ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ìtàn táwọn sí taharik. Àfáàmìdín, ẹgbàwé yìí dání, ẹ fi máa bá mi rìkọ́ọ̀dù score, ẹ ṣáà dúró síbẹ̀ yẹn. Ẹ bá mi kọ taharik báyẹn. A bẹ̀rẹ̀ pẹ̀lú Ali Imran Ọpẹ́yẹmí. So a mú ìbéèrè yẹn yíká. Ali Imran Ọpẹ́yẹmí tó bá ti dáhùn ìbéèrè tiẹ̀ tán ní Tarik, á bọ̀ sọ́dọ̀ ẹlòmíì. So tá bá parí Tarik, á bọ̀ sí ibòmíì. Pòròpálá èmi yẹn ń yé yín, Stars Muideen.
Ali Imran.
Ali Imran Ọpẹ́yẹmí. Naam, Ali Imran Ọpẹ́yẹmí, nínú abala ti ìtàn, ó ní àǹfààní láti mú ìbéèrè kínní sí ìkẹwàá, question 1 to 10. Ó yá, mú ìbéèrè. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè dáadáa.
Ìbéèrè kìíní.
Tó bá sọ̀rọ̀ sókè tí màá ti gbọ́ dáhùn rẹ, fúnra rẹ ló gbé máàkì ẹlùgbó.
Ìbéèrè kìíní.
Ó ní ìbéèrè kínní, Ali Imran Ọpẹ́yẹmí, ní igun ìpele ti Tarik, ìyẹn ìtàn.
Ìbéèrè kínní nínú ìbéèrè kínní sí ìkẹwàá. Ìbéèrè kínní ó kà báyìí pé ta ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́yàn ṣáájú Alimatu Sadiya?
Suwaibatu Maula Abi Lahabi.
Suwaibatu, ẹja púpọ̀ lọ́n tóbi jẹ̀mẹ́.
Allahu Akbar.
Ẹ bá mi fún ní máàkì 5, sadallahu ilmen. Naam, Adéwọlé Mọ̀rìdíyà, mú ìbéèrè. Ìbéèrè kínní ti lọ.
Ìbéèrè kejì.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ sókè dáadáa torí àwọn tó wà nílé. Speak louder. Ìbéèrè kejì. Ìbéèrè kejì kà báyìí pé oṣù wo ni ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pé ó di pé a bí Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí oṣẹ́ ńlá?
Rabiul Awwal 12.
Oṣù Rabiul Awwal. Ẹ jẹ́ á sọ pé Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Òun náà gbà, ẹ bá ń fún ní máàkì 5 rẹ̀. Bámigbádé Tọ́yì.
Ìbéèrè kẹsàn-án.
Ìbéèrè kẹsàn-án. Ìbéèrè kẹsàn-án ní àwọn mélòó ni àwọn mùsùlùmí tí wọ́n jagun Badar? Àwọn mélòó làwọn mùsùlùmí tí wọ́n jagun Badar?
313.
313. Ẹ̀já sọ pé Ọlọ́run tóbi jẹ̀mẹ́.
Allahu Akbar.
Isiaq Muhammad Kunfayakun, wọn náà mú béèrè tiẹ̀.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta. Ìbéèrè kẹta kà báyìí pé ọdún mélòó ni Quran Kerim fi sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad?
23 years.
Ọdún 23, 23 years. Ẹjẹ́ aṣọ pọ́lọ́n tóbi jẹ̀mẹ́.
Allahu Akbar.
Wọ́n ń fà á ń tóra wọn o. Mansur Abdulkudus, mú béèrè.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta ti lọ, ṣe bó gbọ́ òní wọ́n mú sìn.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún, dárúkọ àwọn aṣíwájú mẹ́rin nínú àwọn sọ̀hábà oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Zaid bin Harith.
Aṣíwájú mẹ́rin, àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú àwọn sọ̀hábà.
Umar bin Khattab. Usman bin Affan. Abubakar. Ali bin Abi Talib.
Ali bin Abi Talib. Takbir.
Allahu Akbar.
A ti kúrò ní àtipa àti délẹ̀ nípa ti ìbéèrè tó jẹyọ ní abala ti tarik. Ẹnìkọ̀ọ̀kan wọ́n sì ti mú béèrè, wọ́n ti dáhùn rẹ̀. A máa lọ sí abala tí ó kàn, ṣùgbọ́n ká tó lọ, ẹja sáré re ojú ọjà.
Mo ṣe àwárí oògùn adènà ìlóyún fún abẹ́rẹ́ àdálò nígbà tí mò ń wá onírúurú ọ̀nà ìdènà ìlóyún lórí ẹ̀rọ ayélujára. Kò sí pé à ń tò nílé ìwòsàn àbí pé àwọn àǹtí wa ń lù wá níwọ̀sí ọ̀wọ̀. Mo pinnu láti gbìyànjú ẹ̀ wò pẹ̀lú ìlò ẹ̀kan. Ó lè dènà oyún níní fún odidi oṣù 3. Bẹ́ẹ̀ náà ẹ̀wẹ̀, ẹnikẹ́ni ló lè ṣe é níbikíbi tí wọ́n lérò pé ó fi wọ́n lọ́kàn balẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti gba ìdánilẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera. Ṣẹlẹ̀ ò kọ́kọ́ ń bà mí fún nígbà àkọ́kọ́ tí mo dára mi gún lábẹ́rẹ́, torí ohun tí mo mọ̀ tẹ́lẹ̀ ni pé gbígba abẹ́rẹ́ máa ń mú kára ni mí, ṣùgbọ́n èyí rọrùn, kò sì tilẹ̀ dùn mí. Oògùn adènà ìlóyún gígùn ẹni lábẹ́rẹ́ tí ró mi lágbára. Wàyí o, mo ti túbọ̀ ní ìkápá lórí ara mi, mo sì ti ní ààyè fún àkókò àti ọjọ́ iwájú mi.
Ǹjẹ́ òun fẹ́ láti ṣàmúlò onírúurú ọ̀nà tí o lè gbà fi dènà ìlóyún kí o sì túbọ̀ ṣe ìwádìí sí i lórí bí a ṣe lè dá ara ẹni fún ní abẹ́rẹ́? Kàn sí discoveryourpower.org lónìí tàbí kí o wá #DiscoverYourPower. Ìkéde yìí ń wá pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀ka tó ń mójútó ìdàgbàsókè ètò ìlera lábẹ́ àjọ elétò ìlera ìjọba àpapọ̀.
Devon Kings Madrino. Devon Kings Madrino.
Do you know you can bake a cake for as little as 1,000 naira? You don't believe? With new Devon King's Margarine. Enjoy yummy buttery taste and softer, fluffier texture on all your cakes and pastries with new Devon King's Margarine.
Devon Kings Madrino.
Tí a bá ṣe ni lóore, ọpẹ́ làádú.
Appreciation, mo dúpẹ́
Èyí ni láti dúpẹ́ lọ́wọ́ gbogbo mùtúmùwà, gbogbo ará ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ fún ìfẹ́ tí ẹ fi hàn sí iléeṣẹ́ Titan Farms. Iléeṣẹ́ Titan Farms wọ́n fi àsìkò yìí kéde ayẹyẹ ọdún kan tí a dá iléeṣẹ́ wa sílẹ̀. Fún ìdí èyí, a ti ṣe àgbékalẹ̀ ètò lọ́lọ́kan òjọ̀kan láti fi ṣàmì ayẹyẹ yìí. Lára ẹ̀ ni ètò ìgbáyégbádùn fún 100 opó lọ́kùnrin àti lóbìnrin, tó fi mọ́ pípèsè oúnjẹ àti àwọn aṣọ sílẹ̀ fún wọn. Ẹ̀túyẹyẹ ẹ̀túyàyà jáde wá sí iléeṣẹ́ wa láti forúkọ sílẹ̀. Gbogbo àdúgbò tó bá nílò kànga ìgbàlódé, ẹ rí i wípé ẹ kàn sí iléeṣẹ́ Titan Farms House nídojúkọ New Garage, Motor Dealer Park, Akala Expressway, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nigeria. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tún wà ó tí a ti pèsè sílẹ̀ fún àwọn ọmọ tí ó fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga girama àti ilé ẹ̀kọ́ gíga fásitì. Ẹ wá gba fọ́ọ̀mù yín ní iléeṣẹ́ wa láti ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kẹrin títí di ọjọ́ 10 nínú oṣù karùn-ún ọdún yìí ni o. Ẹni yára lògùn gbé, yára lọ sí iléeṣẹ́ Titan Farms House nídojúkọ New Garage, Motor Dealer Park, Akala Expressway, Ìbàdàn.
Please, sir, how do I get to Retire Well Crescent?
It's easy. Just go straight on longitude 155. Take a 360 degree turn, then traverse on the trajectory. And bam, you enter the street. You can't miss it.
At Stanbic IBTC Pension Managers, we believe that preparing for the future should be easy. Email switch to pensionsolution@stanbicibtc.com and let our experienced managers help you get started. Stanbic IBTC Pension Managers, a member of Standard Bank Group.
Egbògi kan ti délẹ̀ yìí.
Smile, smile, smile. Ẹ bá dé ìdáná tí a yín wò. Kárí àwa ló wá káwọ́ lẹ́rìn náà gbé GSS ọwọ́ ìyá. Aṣọ yín fún àìkẹrẹ́ ní kẹrẹ́ ní kẹrẹ́ ní.
Ẹ̀yìn ẹ̀ ló wà.
Ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́, kí làṣírí ẹ wà rí?
Veneton cleanser ni.
Já mi sí, ọ̀rẹ́.
Veneton cleanser, egbògi àtẹ́jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. Inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. Amọ̀nà ti dé o. Veneton cleanser, egbògi àtẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà tìgbàlódé. NAFDAC fòǹtẹ̀lù ME1 Nigeria Limited ni wọ́n gbé Veneton cleanser jáde. A wà ní nọ́mbà 17 Ọba Akínyẹlé, off Adéògùn Street, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08034051533 fún títà àti rírà. Ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton cleanser, àmọ̀tẹ́kùn egbòogi tí ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Eh? Which number be this o? Hello?
Hello, good evening. I wan introduce you to New Care Gold Extract. Na package wey go give you ogbonge, correct, correct artificial nails, French tips, and even the one wey go be like all those nails wey dem use feelings do. If you buy four.
You no know say na man you call? No be una fault. If no be this kparasa phone, I for don sabi who dey call no pick am.
No matter your phone, whether you get data or not, you sef fit sabi who dey call. Turn up Kulele mind with MTN Who Dey Call. Na 5 naira per day and 15 naira per month. Dial *5058# make you enjoy.
Everywhere you
Alhamdulillahi Rabbil Alamin. Adúpẹ́ fún Ọlọ́run Ọba. Ìdíje tó kàn, ìdíje 32 FM Ramadan Quiz and Islamic Quran Competition, òun náà ni ó gorí atẹ́gùn ní ìkànnì adẹ́rìnpòṣónú 32 FM 94.9, Àjàkẹrin, Cocoa House, Dùgbẹ̀, nílẹ̀ Ìbàdàn. Nínú àwọn ìpele ìpele àti abala tí àwọn ìbéèrè wa pín sí, àti mú abala àkọ́kọ́ wá tá a mọ̀ sí tahrik tàbí tá a mọ̀ sí sírọ̀, ìyẹn ìtàn. Gbogbo àwọn olùkópa wọ́n sì dáhùn ìbéèrè kọ̀ọ̀kan tí wọ́n lẹ́tọ̀ọ́ láti dáhùn. Wọ́n gba gbogbo ìbéèrè wọn ẹni pé kọ̀ọ̀kan wọ́n ti ní máàkì márùn márùn. Á bọ́ sí ìpele ti alhadith. Ali Imran Ọpẹ́yẹmí, ìbéèrè kínní sí ìkẹwàá náà ló ní.
Number 1.
Ìbéèrè kínní náà, wàá túmọ̀ àdìsí yìí. Ó sọ wípé inna dina yusra.
Inna dina yusra.
Mú máìkì. Kí ni ìtumọ̀ àdìsí yìí? Inna dina yusra. Ìgbà tí ó ti ṣe torí pé àsìkò wa kò sí ìbéèrè kan, ẹ má bínú, 30 ìṣẹ́jú àáyá ni, 30 seconds ló ní fún ìbéèrè kan láti dáhùn rẹ̀. Mo fẹ́ kí gbogbo aká nóòtì ẹ̀ báyẹn o. Aha, 30 seconds ni ó ní fún ìbéèrè kan. Adéwọlé Mọ̀rìdíyà.
Ìbéèrè kejì. Ìbéèrè kejì.
Ìbéèrè kejì náà. Ìbéèrè kejì, wọ́n ní man qala la ilaha illallah mukhlisa dakhala aljanna. Sọ ìtumọ̀ àdìsí yìí.
Ẹnikẹ́ni tó bá sọ pé kò sí Ọlọ́run, kò sí ọba kankan àyàfi Ọlọ́run, yóò wọnú àlùjánnà.
Ó ṣí torí ó ti fo ọ̀rọ̀ kan bẹ̀, ọ̀rọ̀ yẹn gangan ló dẹ̀ jẹ́ kí àdìsí yẹn ó nítumọ̀. Mukhlisa, ó ti ṣí, ó sọ ìtumọ̀ mukhlisa.
Ẹni tó bá ní.
Ẹ já lọ sí ọ̀dọ̀ ẹlòmíì tí ó kàn. Bámigbádé Tọ́yìb Akóredé.
Ìbéèrè keje.
Ìbéèrè keje, ìbéèrè keje, ìbéèrè keje, ìbéèrè keje. Ah, ọ̀dà fi ọ̀dà. Ó ní khairukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. 30 ìṣẹ́jú àáyá ó ti pé. Ó dàbí ẹni pé kò fẹ́ sí kankan yín tó gùdù nínú àdìsí. Mọ̀díà ló fẹ́ gbìyànjú, ṣùgbọ́n kò bá àdìsí yẹn délẹ̀. Isiaq Muhammad kún fàyàkùn.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta. Ó ní inna hayahu minal iman. Àdìsí ànábì ni, sallallahu alayhi wa sallam. Àti rẹ̀ nìkankan tó gba ìbéèrè ní ìpele ti hadith alhadith. Ẹ ó kù Mansur Abdulkudus. Àsìkò náà mọ̀ pásìkò òun ti pè.
Number 5.
Ó ní bainal abdi wa bainal kufri tariku salat. Ó yẹ o lè sọ àyíwá, o lè sọ English náà.
The difference between the servant of Allah and infidelity is to abandon prayer.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹrú Ọlọ́run àti ẹni tí ò gbàgbọ́ nínú Ọlọ́run, òun náà ni pé kó gbérun jù sílẹ̀. Ẹ bá mi fún Mọ̀rìdíyà, ẹ bá mi fún ní máàkì 2, torí pé nǹkan ẹyọ̀kan péré ló ṣì tí ò fi gba máàkì márààrún tán. Ẹ fún ní máàkì 2 nínú máàkì 5, torí òun tiẹ̀ gbìyànjú, ó sọ nǹkan kan. À ń tẹ̀síwájú, a ti kúrò ní ìpele ti alhadith báyẹn, à ń lọ sí ìpele eléyìí tí ó tún kàn. Ẹ má jẹ́ á gbàgbé ìpele kọ̀ọ̀kan, ìbéèrè mẹ́wàá mẹ́wàá ló wà ń bẹ̀, á sì dáhùn béèrè kọ̀ọ̀kan. Àpapọ̀ gbogbo ìbéèrè tá a dáhùn òun náà yóò jẹ́ márùn-ún, ó di méjì méjì tá a ti dáhùn báyìí, ó kù mẹ́ta mẹ́ta. Ẹ já bọ́ sí fíkì súnà, àgbọ́yé ẹ̀sìn. Ẹ já mú láti ọ̀dọ̀ Mansur Abdulkudus, ká gbé láti bẹ̀. Ó yá, mú ìbéèrè.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún ní abala ti àgbọ́yé ẹ̀sìn. Ìbéèrè karùn-ún, ó ní báwo la ṣe lè fọ igbá tàbí ife èyí tí ajá tẹnu bọ̀? Báwo la ṣe lè fọ igbá tàbí ife èyí tí ajá tẹnu bọ̀? Use the mic.
A kọ́kọ́ fi ọṣẹ fọ̀ ní ẹ̀ẹ̀mẹ́fà, ẹ̀ẹ̀méje, ẹlẹ́ẹ̀keje á wá fi iyẹ̀pẹ̀ fọ̀.
Tún ìdáhùn rẹ yẹn mú wá.
A kọ́kọ́ fi ọṣẹ fọ̀ lẹ́ẹ̀mẹ́fà, ẹlẹ́ẹ̀keje á wá fi iyẹ̀pẹ̀ fọ̀.
Rárá, ó ṣì ó ti gbé síra wọn, ó ti gbé síra wọn, ó ti gbé síra wọn. Ẹ rí i pé àsọ ìdáhùn àwọn ìbéèrè yìí torí pé ó ṣeé ṣe ká tún padà wá, ká tún padà mú nínú àwọn ìbéèrè bí wàá ṣe ń lọ. Hmm? Ó ṣì ní, ó ṣì ní, ó ṣì ní, torí ó gbé upside down. Nítorí kó fi ṣáájú ló fi kẹ́yìn. Naam, Isaac Mahmood kún fàyà kùn.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún ní abala ti fíkì súnà. Ìbéèrè karùn-ún, mo rò pé o gbọ́ ìbéèrè karùn-ún ti lọ, ṣé mo gbọ́ pé ìbéèrè karùn-ún ló mú?
Ìbéèrè keje.
Ìbéèrè keje, wọ́n ní irun wo ni à ń pè ní irun kọ́sìrì?
Ìrun tí a bá fẹ́ kí. Tí a bá ṣe mistake.
Àsìkò ti lọ. 30 seconds rẹ ti lọ. Ìdáhùn tó tún wá mú wa gan kò tún tọ̀nà. Tó bá fi ń mú Dékúnlé mi rí, ah, mm-mm, o ti gbé béèrè gbági ni. Àwọn àfa ńlá. Ó sì àti ìrèèyàn gba ìbéèrè ní ìpele ti fíkì súnà. Ó yá, Bámigbádé tó yìí bá Kóredé.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì, wọ́n ní ìtanràn wo ni ẹni tó dín ìrun kù yóò ṣe? Ìtanràn wo ni ẹni tó dín ìrun kù yóò ṣe?
Kọ̀bìlì.
Ẹni tó dín ìrun kù yóò ṣe kọ̀bùlí. Ẹ bá ń fún ní máàkì 5 tó dúró re tẹ̀gbé.
Allahu Akbar.
Adéwọlé Mọ̀rìdíyà, ó kàn ẹ́.
Ìbéèrè kìíní.
Ìbéèrè kínní, ó ní dárúkọ àwọn ìrun mẹ́ta tí arìnrìn-àjò máa ń dín kù.
Ìrun Zuri, ìrun Ashri àti ìrun Magrib.
Zuri, Ashri àti Mọ́gìrìbì. Ó ṣí, ó gba méjì nínú mẹ́ta. Ẹ fún máàkì 3. Ó gba méjì nínú mẹ́ta. Mọ́gìrìbì ò ṣe é dínkù, mẹ́ta ni. Ali Imran Ọpẹ́yẹmí.
Ìbéèrè kẹfà.
Ìbéèrè kẹfà, wọ́n ní ọdún mélòó ní ṣẹ̀ríà ní ká fi fún ọmọ lọ́yàn fún ẹni tó bá fẹ́ ṣe àṣepé iṣẹ́?
Ọdún 2.
Ọdún 2. Ẹ sọ pọ́lọ́ ń tóbi jàmá.
Allahu Akbar.
Ẹ bá ń fún ní máàkì 5 rẹ̀ tó pé pérépéré. Mo lérò pé àwọn ará ilé à ń fọkàn bá wa bọ̀, à ń fọkàn bá wa lọ. Ojú òpó YouTube wa wà ń ṣíṣí lẹ̀, 32 FM 949 Ìbàdàn. Ẹ lè wò wá ń bẹ̀, tẹ́sí mọ́ wo àwọn olùdíje àtàwọn olùkópa wa náà ń bẹ̀, 32 FM 949 Ìbàdàn. Bẹ́ẹ̀ la wà ní ojú òpó ti Ọláyínká Ọmọ Akóredé Mr Ayédùn náà tí a tún fi ń fún àwọn èèyàn wa ní apá tibẹ̀ náà tí wọ́n ti ń tẹ̀lé wa láti àná bọ̀. Ẹ já bọ́ sí ìpele tó kàn, àmọ́ ká tó bọ́ síbẹ̀, ẹ tún já sáré rojú ọjà. Ó kù pele méjì àbí? Ẹ já sáré rojú ọjà.
Please, sir, how do I get to Retire Well Crescent?
It's easy. Just go straight on longitude 155. Take a 360 degree, then traverse on the trajectory.
Our question is covered now. I know it's a good thing.
You can't miss it.
At Stanbic IBTC Pension Managers, we believe that preparing for the future should be easy. Email switch to pensionsolution@stanbicibtc.com and let our experienced managers help you get started. Stanbic IBTC Pension Managers, a member of Standard Bank Group.
Iléeṣẹ́ Novesola wọ́n ní kí n sọ fún ọ pé tòjò tẹ̀rùn gbogbo àkókò ńlẹ̀ dá ádámà nílò náà yàtọ̀ sí náà dògán tá a fi sun bọ̀lì lábà oko àgàgà iná sólà tó ń gbàgbára láti inú òrùn tó bá gbọ́ Novel sólà ní ó tẹ̀lé. Iléeṣẹ́ Novel Solar wọ́n ti wà ní sẹpẹ́ fún pèsè àwọn èròjà sólà lẹ́lẹ́kàǹkà, inverter solar panels and batteries, solar kit láti tanná, láti charge battery, gbọ́ rédíò, kọrin jẹ̀gbádùn àti láti tanná ẹlẹ́yin bíi méjì sí mẹ́ta, solar fan tó ń gbé fan láti tanná sùn dẹ́kun ẹ̀fọn amára níní ṣokùnfà àìsàn ibà, solar flood light fáyíká ẹlẹ́gbẹ̀ẹ́ àtòpópónà fúnṣẹ́ ìmọ́lẹ̀, solar freezer láti ṣe nǹkan jíjẹ mímu lọ́jọ́sí, omi síta fún oníbàárà, solar CCTV camera ẹlẹ́yinjú àsáfà àbò nílé iṣẹ́ àtọ́ ọ́fíìsì, solar water heater tí ń somi tútù ní gbígbóná, solar water pump tó lè fami gòkè ní kànga, energy saving appliances, DC bulb, DCTV, DC fan tó ń gbàgbára náà sára. Bẹ́ẹ̀ làkànṣe solar product wà fún dókítà, lecturers, farmers, tailor àtàwọn ṣọ́ọ̀bù káríkárí. Novel Solar kan náà ló kájú ẹ̀. Kàṣí wọn kọ́ rajà lórí iléeṣẹ́ wọn tó wà ní Akíndélé Plaza, ìdójúkọ Adámọ̀sìngbà Stadium, Mọ́kọ́lá, Ìbàdàn, tàbí lẹ́ka iléeṣẹ́ wọn tó bá súnmọ́.
08187766005.
Novel Solar ló mójútó solar.
Titan Farms, Titan Rice, Nigeria. Homemade rice with good taste. I don't lie. Correct Wey no get stone at all. Titan rice, better rice. Make you go buy your own o. Titan rice.
Oh yes, Titan Rice is a non-mushy, non-sticky, and no-stone Nigerian-made rice. Titan Rice is available for nationwide distribution. For inquiry, please call 0906 007 9714 or visit our website via www.titanfarms.org. You can also earn a fortune by investing with Titan Farms today and earn great returns on your investment. Incredible, isn't it? What are you waiting for? Visit our office today at Titan Farms House, opposite Motor Dealers Association Car Lot, Akala Express, off New Garage, Ibadan. Titan Rice, a product of Titan Farms.
Better rice, make you go buy your own o. Titan rice.
As I dey search online for different different medicine to take make belle no enter, na so I come jam this self inject wey person go take hand inject himself. The first thing wey come my mind na, wow, so woman fit give themselves injection now? That one mean say I no go dey go clinic come dey stand for long line dey wait for one aunty wey go dey use corner corner eye dey look me. I come talk say make I try am because na only one injection I need make I no for carry belle till 3 months pass. Even sef, anybody wey doctor dem don train go fit do am for anywhere wey dem like. I be dey fear the time wey I first give myself the injection because me sef dey fear needle, but I come see say this injection e dey easy to do and e no dey pain like normal injection. Right now, the level of confidence wey I get, e don high. This self-inject medicine to stop belle don give me power. Now, na me dey in charge of my body, my time and my future.
You go like check out the different different way dem wey you go take avoid belle wey you no want and get more informate about self-inject. Oya, visit discoveryourpower.org today today or make you search for #DiscoverYourPower on top internet. Na Health Promotion Division, Federal Ministry of Health support this informate.
Wetin you dey wait for? You no need to stress at all, at all. Zenith Bank don dey for us, for us. Make we jolly dey go, even small pikin, mommy, daddy, better life for you. Oya brukututu go maro, sisi Eko, abeg no dey slow. Zenith Bank better life promo, e don dey yafu yafu for you. 30,000 worth of gifts for 50 people every week. No dey sit down for your seat. Grab the opportunity. Zenith better life promo. Zenith Bank account. Zenith better life promo. With minimum of 5,000 naira.
Ní ìta bá ti ń ṣe tó báyìí, a lè sọ tó tà. Bàbá máa náà sọ wọn kò ní jẹ́ pé àìṣe
For more information, visit www.zenithbank.com/betterlife. Zenith Bank, in your best interest.
You know that feeling when you keep downloading and streaming interesting videos, but your mind keeps whispering, "Continue, your pockets go hear am." But not anymore. When you subscribe to MTN's affordable and reliable monthly data bundles, you will enjoy 10 gigabyte with just 3,000 naira and 20 gigabyte for 5,000 naira only. Plus, a whopping 4 gigabyte free to stream YouTube videos on your reliable data network. Simply dial *131# to select and turn up your affordable data plan on MTN. Terms and conditions apply.
Everywhere you go, MTN.
Alhamdulilayi rabbil alamin, adúpẹ́. Alhamdulilayi rabbil alamin, adúpẹ́ fún Ọlọ́run. A ti padà dé láti ojú ọjà náà nìyẹn. A máa tẹ̀síwájú. Ó kù ìpele méjì tí àwọn olùkópa àti olùdíje wa tí wọ́n ti dáhùn ìbéèrè. Ọ̀dọ̀ Ali Imran Ọpẹ́yẹmí òun la parí ti ìbéèrè tá a mú wá lábala ti fíkì súnà la parí ẹ̀ sí. Ẹ jẹ́ á gbé látọ̀dọ̀ rẹ̀ padà, a ti bọ́ sí abala ti Alukur'an Karim, ibi tá a ti mọ béèrè béèrè nípa Alukur'an. Ali Imran Ọpẹ́yẹmí, mú béèrè láti ìkíní sí ìkẹwàá.
Ìbéèrè alákọ̀ọ́kọ́.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ sọ báyìí pé gbogbo àpapọ̀ súrà tí ń bẹ nínú Alukur'an jẹ́ mélòó?
114.
114. Allahu Akbar. 114. Ẹ bá ń kọ máàkì rẹ̀ márùn fún un. Ọ̀yá, Adéwọlé Mọ̀rìdíyà.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì, wọ́n ní àyà kelòó ní Ayatal Kursi nínú Suratu Bakora?
252.
Oh. Ìbéèrè, àyà kelòó ní àyà Kursi wà nínú Suratu Bakora?
200 and 240.
Àsìkò ó ti lọ, 30 ìṣẹ́jú àáyá ó ti lọ, 30 seconds ti lọ. Ẹ já lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. Bámigbádé Tọ́yìb Akóredé, mú ìbéèrè.
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta, wọ́n ní àwọn súrà wo ni wọ́n ń pè ní Mọ̀ọ́dàtàìn?
Suratul Falak àti Suratul Nas.
Suratu Falak àti Suratu Nas. Allahu Akbar. Ẹ bá ń fún ní máàkì rẹ̀ 5. Isaac Muhammad Kúnfàyàkùn.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin, súrà wo ni à ń pè ní Asabutu Mathani? Sabu Asabu Mathani.
Suratul Kursi.
Ó farabalẹ̀ sí Asabu Mathani. Ó kù Mansur Abdulkudus.
Ìbéèrè keje.
Ìbéèrè keje, Quran orí àti ẹsẹ̀ kelòó, chapter àti verse wo ní, chapter àti verse wo ló ń tọ́ka pé ká gba ààwẹ̀ nínú oṣù Ramadan? Quran chapter 4, Quran chapter what, verses what ló ń sọ̀rọ̀ nípa oṣù ààwẹ̀? Ṣé béèrè yẹn yé ẹ? Quran, what chapter of the Quran àti verse, àwọn verses ẹ̀ wo ló sọ pé ká gba ààwẹ̀ nínú oṣù Ramadan?
Chapter.
Ó ti lọ, ó ṣí. Ẹ bá ń kọ máàkì tó bá yẹ fún un. Ó ṣí, ó ṣí. Àti kúrò ní abala ti Al-Qur'an al-Karim. Ẹ já lọ sí ìpele eléyìí tí ó kàn tá a ti béèrè béèrè pápápá. Mo rò pé àwọn tá à ń record, à ń bá mi ṣe tó ta àwọn yẹn báyẹn báyẹn torí àsìkò wa. Tawhid, ìmọ̀lọ́nlọ́kan, ibi tó kàn nìyẹn. Ó yá, ẹ já gbé padà láti ọ̀dọ̀ Mansur Abdulkudus, mú béèrè.
Ìbéèrè kìíní.
Ìbéèrè kínní, wọ́n ní kó sọ ìtumọ̀ la ilaha illallah.
Kò sí ọba kan àyàfi Ọlọ́run.
Kò sọ́ba kan yẹn, ó common, but kí ọba kọ́, kò síbi tán ti sọ̀rọ̀ ọba ń bẹ̀.
Kò sí nǹkan míì àyàfi Ọlọ́run.
Kò sí nǹkan míì àyàfọ́ Ọlọ́run. Ó sì ń súnmọ́ náà ni la ilaha illallah, la ilaha illallah. Ẹ bá ń fún ní máàkì 2, ó súnmọ́ ni, kò gbà á tán. Adéwọlé Mọ̀rìdíyà, kò tí kàn, sorry, Isaac Mahmood kún fàyà kún.
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún, wọ́n ní dárúkọ súrà kan tàbí àyà kan tó túmọ̀ la ilaha illallah.
Suratul Kursi.
Súrátù Kùrìsíyù.
La ilaha illallah.
Tó sọ ìtumọ̀ la ilaha illallah, tó pé nínú rẹ̀ á rí ìtumọ̀ tá a fẹ́ fún la ilaha illallah, yálà súrà àbí àyà.
Suratul Baqara.
Súrà Bákọ́rà. Naam, ẹ já lọ sí ọ̀dọ̀ ẹlòmíì. Bámigbádé Tọ́yìb Akóredé. Ìbéèrè kejì, wọ́n ní dárúkọ ìpele mẹ́ta tí ṣíríkù pín sí. Ìpele mẹ́ta tí ẹbọ ṣíṣe tó pín sí.
Shirikul Akbar.
Ó yá, ẹbọ tó ga.
Shirikul Asgar.
Ẹbọ kékeré. Ó kù kẹta o. Ó kù kẹta. Ó sì ń gbà wà lójú ọ̀nà. Ẹ bá ń fún ní máàkì 3. Méjì ló dákọ, ẹ fún mẹ́rin, ẹ fún máàkì 4. Ẹbí nínú mẹ́ta ni. Ẹ mo ti ní ẹ fún ní máàkì 3. Ẹ̀yin náà lẹ tún ní méjì ló dákọ. Ẹ fún máàkì 3, ó gba méjì nínú mẹ́ta. Naam, Adéwọlé Mọ̀rídíyà. Ó yá pápápá, ọjọ́ ti lọ, ní ti ń bẹ lórí rédíò náà nù. Ìbéèrè kẹsàn-án, sọ ìtumọ̀ ìbáàdà.
Ẹ̀sìn. Jíjọ́sìn.
Ìjọsìn.
Aha, kí n má jẹ́ pé mo wí sí ọ lẹ́nu. Ìjọsìn. Ẹ máa fún ní máàkì 5 rẹ̀, máàkì 5. Ó yá, Ali Imran Ọpẹ́yẹmí.
Ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin, mo rò pé recorder wa ti arrive at total báyìí.
Yes.
Aha, ìbéèrè kẹrin, wọ́n ní tòó ní sísẹ̀ntẹ̀lé òpó ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà.
Òpó ìgbàgbọ́.
Òpó ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà tó ń sísẹ̀ntẹ̀lé, articles of faith.
Belief in Allah, belief in angel, belief in the prophet, belief in holy book, belief in judgment day, and belief in judgment day, belief in Allah, belief in angel, belief in the holy book, belief in judgment day.
Àsìkò tí lọ, ẹ bá ń fún ní máàkì 4 torí pé ẹ̀yọ̀kan péré náà ló kù tí ó yẹ kí ó dárúkọ tí ò tètè rántí. Ó yá, ó yá, ẹ fún mi ní kí. Alhamdulilayi rabbil alamin, a ti dé òpin rẹ̀ báyìí, a ti dé òpin rẹ̀ báyìí, alhamdulilayi rabbil alamin. Nígbà tí Ali Imran ó gba 5, kò sí àsìkò láti máa sọ lọ́kọ̀ọ̀kan o. Ó ní 5 points nínú tarik, 0 ní hadith, 5 ní fikiu, 5 ní Quran, 4 ní tawhid. Àpapọ̀ máàkì rẹ̀ ó jẹ́ 19. Kóníkálukú mọ̀ nóòtì ẹ̀ báyẹn o. Adéwọlé Mọ̀rìdíyà, 5 ní tarik, 2 ní hadith, 3 ní fikiu, 0 ní Quran, 5 ní tawhid. Àpapọ̀ máàkì rẹ̀ jẹ́ 15. Bámigbádé Tọ́yì, 5 ní tarik, 0 ní hadith, 5 ní fikiu, 5 ní Quran, 3 ní tawhid. Àpapọ̀ máàkì rẹ̀ ó jẹ́ 18. Isahak Muhammad Kunfayakun, 5 ní tarik, 0 hadith, fikiu nothing, Quran nothing, tawhid nothing. Àpapọ̀ máàkì rẹ̀ ó jẹ́ 5. Mansur Abdulkudus, 5 ní tarik, 5 ní hadith, 5 ní fíkì, 0 ní Quran, 0 ní fíkì, astagfirullah, 5 ní tarik, 5 hadith, 0 fíkì, 0 Quran, 2 tawhid. Àpapọ̀ máàkì rẹ̀ ó jẹ́ 12. Nítorí ìdí èyí, àwọn méjì náà ni a nílò láti bọ́ sí ìpele àṣekágbá tí ó mọ̀ wáyé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, aago 10 sí aago 10:30 àárọ̀ lórí rédíò wa yìí náà ni. A ní Ali Imran Ọpẹ́yẹmí, ẹni tó ṣe ipò kínní. Ẹjẹ́ aṣọ pọ́nlọ́n tóbi jẹ̀mẹ́. Nígbà tí Bámigbádé Tọ́yìb Akórèdé tí òun ṣe ipò kejì pẹ̀lú 18 mark. So inshallah Rahman, àwọn méjèèjì iná ni wọ́n bọ́ sí ìpele àṣekágbá tí a mọ̀ pàdé wọn ní ọjọ́ 8. Barakallahu fi. Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.